Of the fuel subsidy. Imagine, look at the cooperation of Nigerians. Even Nigerians were tired of the fuel subsidy.
Ẹ̀yin ẹ wo dídádúró tá a dá owó subsidy yìí dúró. Ẹ rí i pé àwọn ọmọ Nàìjíríà gan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba nítorí pé ó ti sú wọn.
I'm the one telling you, they were tired of the fuel subsidy. And they are prepared to say yes, so long as we have fuel to buy, it doesn't matter the amount.
Ọ̀rọ̀ subsidy ti sú wọn, torí ẹ̀ náà ṣe fọwọ́ sí pé kí ìjọba yọ. Wọ́n sì ti gbáradì, wọ́n ti ṣetán láti ra epo níye iyekíye tí wọ́n bá ń tà á níwọ̀n ìgbà tí wọ́n bá ti ń repo rà. Báyọ̀ Ọ̀nànúgà àti Akpabio, wọ́n ti fẹnu kọ torí àmì tó rán wọn ṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́rìí àwọn Nàìjíríà, pàápàá jùlọ nínú gbogbo ohun tó dé bá Nàìjíríà báyìí. Ẹ wọ́n dá kòtò, wọ́n fún wọn wòtòwòtò gidi, wọ́n dá wòtòwòtò padà fún wọn gidigidi pé ta ló rán yín iṣẹ́, ta lẹ̀ ń pẹ̀tù sí lọ́kàn? Kì í ṣe àsìkò ya àfẹ́kẹ́ pẹ̀tù sí wa lọ́kàn. Ẹ̀yin gan lẹ wà nídìí bí nǹkan ṣe ń dàrú Nàìjíríà. Ẹ̀yin aṣòfin pàápàá jùlọ, ọ̀rọ̀ tán sọ sí Akpabio, ó mọ̀ ní agbára ọ̀, torí òun náà ti fẹnu kọ. Kí lọ́kàn pẹ̀lú wípé àwọn èèyàn ti ṣetán láti ra epo níyekíye tán bá gbé sórí ẹ̀? Tá rán iṣẹ́ ìwà ó lè nìyẹn. Ta ló sọ fún ẹ wípé ṣáà ọmọ Nàìjíríà ló sọ fún ẹ pé àwọn fẹ́ ra epo níye owó tí wọ́n bá gbé síbẹ̀? Ìgbà wo làwọn ọmọ Nàìjíríà kọ lẹ́tà sí ẹ tán sọ fún ẹ wípé iyekíye tí wọ́n bá gbé owó epo sí làwọn fẹ́ rà á, pé àṣẹ àkànṣe káwọn ṣáà ti máa rí epo rà? Tá ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣẹṣẹ tán rán ẹ nìyẹn? Kẹ́ ẹ bá mọ̀ wípé ó dà pé ọ̀gbẹ́ni yìí ó ti wà lórí kòlóòsì kó tó sọ̀rọ̀, ṣùgbọ́n ńgbà tójú ẹ̀ dá, èsì tí òun náà bá ń lẹ̀ táwọn ọmọ Nàìjíríà fún wòtòwòtò tán kò bó ó jẹ wòtòwòtò. Ẹ̀yin gan ẹ tún lè dá sí kẹ́ bá ń fún wòtòwòtò, ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́bọ̀rọ̀ ìṣe lọ gan. Ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ àjọjókòó kájọ gbọ́. Nǹkan ti yíwọ́, ọ̀rọ̀ dojú kejì. Èkó lẹ̀ ń wò yìí, níkẹjà pàtó ní Computer Village, níbi táwọn èèyàn ti ń fẹsẹ̀ rìn, tó ní kálukú gbé báàgì àpamọ́ ẹ̀ sẹ́yìn, èyí tó lè fà á lọ́wọ́ fà á lọ́wọ́, tó ní kálukú sì ń fẹsẹ̀ rìn nítorí pé kò sí ọkọ̀ ìrìnnà. Bẹ́ẹ̀ ni kò sì fi bẹ́ẹ̀ sówó lọ́wọ́ àwọn èèyàn nítorí pé owó epo gbówó lérí, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Àwọn ọmọ Nàìjíríà ti rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ti ké gbàjarè, wọ́n ti ń pariwo síta, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ tó bẹ́ẹ̀ náà ni àwọn olórí wa, pàápàá jùlọ ọ̀gbẹ́ni kan tí gbogbo ayé mọ̀ sí Báyọ̀ Ọ̀nànúgà, tó ti jáde lórí Twitter, tó ti kọ̀wé ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà pé kán fẹ̀dọ̀ lórí òróǹro, kán fọkàn balẹ̀ wípé ìjọba Tinubu ó ṣe normal. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń fèsì fún wípé irú ìjọba wo ló ń ṣe normal yẹn? Irú ìjọba wo? Àwọn èèyàn ń bínú, inú ń bí àwọn èèyàn nígboro wípé irú normal wo náà fẹ́ ṣe normal tán ṣe kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní yọ ọ̀rọ̀ subsidy. Oníkálukú ló ń fi ẹ̀hónú hàn ní gbogbo ọ̀nà tí wọ́n lè ti gbà ṣe é, tí àwọn èèyàn sì ń sọ̀rọ̀ jáde gidigidi, tó ń fi ìbínú sọ̀rọ̀ wípé irú ìdààmú wo lẹ wá kó àwọn ọmọ Nàìjíríà sí yìí? Bẹ́ẹ̀ náà làwọn olórí kọ̀ọ̀kan náà tó lè sọ̀rọ̀ jáde, wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń tọ́ka, wọ́n sì ń fẹ̀hónú wọn hàn ní kíkankíkan wípé sẹ́ẹ̀ kán mọ́ bá wọn sọ ọ̀rọ̀ kò bá kùn gbé, kán mọ́ bá wọn sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, nítorí pé òwe lè tán sọ jáde yìí, ọ̀rọ̀ yìí ò dọ́dọ̀ wọn o. Ìyẹn pàápàá jùlọ àwọn aṣòfin, pàápàá jùlọ ẹni tó jẹ́ olórí wọn níbẹ̀ nílẹ̀gbìmọ̀ asòfin àgbà, Godswill Akpabio, ló ti sọ pé káwọn èèyàn ní sùúrù o, kí wọ́n fi ẹ̀dọ̀ lórí òróǹro kan jẹ́ kí bàbá wa Tinubu, ààrẹ Nàìjíríà, kí wọ́n fi pẹ̀lẹ́kùtù yanjú ọ̀rọ̀ yìí, pé gbogbo wa láàárín ìrìn ayọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ti bínú tán, wọ́n sì ti ń dá ọ̀rọ̀ padà, wọ́n ti ń fèsì ọ̀rọ̀ rẹ̀ padà fún pé kó gbé gbogbo ẹnu ẹ̀ sọ́hùn, pé àwọn gangan láríjẹ nídìí mọ̀dàrú o, àwọn gangan ní ikún lóko ẹ̀pà tó ń kó ọrọ̀ ajé Nàìjíríà mì, tó ń kówó wa jẹ. Pé ṣebí láìpẹ́ yìí ni wọ́n fi tó gbogbo wa létí pé àwọn fẹ́ fi ₦70 billion, odidi ₦70 billion làwọn fẹ́ fi ṣe furniture, làwọn fẹ́ fi tún nǹkan tá a fi ń jókòó lọ́fíìsì, àwọn àga, àwọn oríṣiríṣi nǹkan tán fi igi ṣe, làwọn fẹ́ fi ₦70 billion làwọn fẹ́ fi tún ṣe nílé ìgbìmọ̀ asòfin, láìsí ṣe pé eléyìí tán ń lò tẹ́lẹ̀ bàjẹ́, níbi tí ìyà ti ń jẹ àwọn ọmọ Nàìjíríà, níbi tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ti ń pariwo pé kí wọ́n fi owó kún owó àwọn, tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sì ń bá ìjọba fa sùúrùtù wípé àwọn ò ní gbà o, àfi tí ìjọba bá ṣe nǹkan tó máa mú ìlú dùn, tó máa jẹ́ kí ayé dẹrùn fún àwọn mẹ̀kúnnù àti àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ lólùgbèjà, ṣùgbọ́n àwọn tí wọn ò ṣiṣẹ́ lábẹ́ ìjọba ńkọ́? Àwọn oníṣẹ́ àdáni, àwọn ìyálọ́jà gbogbo.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń fárígá náà, ti ń pariwo oúnjẹ ní o, ebi ní o, bẹ́ẹ̀ lówó epo ń gbówó lérí, bẹ́ẹ̀ lówó gbogbo nǹkan ń gbówó lérí. Ọ̀pọ̀ tiẹ̀ sọ pé wọ́n ṣí border, wípé wọ́n ti border pa, ṣùgbọ́n àwọn tó jẹ́ ti border ilẹ̀ Ọya lókè Ọya lọ́hùn ní north, pé àwọn yẹn ń kó nǹkan wọlé. Ṣùgbọ́n ká mọ̀ bó lọlé olóró, ẹ jẹ́ agbọ́rọ̀ tí Akpabio sọ, ìyẹn olórí ìgbìmọ̀ Ilé Aṣòfin Àgbà, tí ó fi fa ìbínú tí àwọn ọmọ Nàìjíríà fi ń fèsì padà lódì lódì sí ọ̀gbẹ́ni Akpabio.
With the stoppage of the fuel subsidy, imagine, look at the cooperation of Nigerians. Even Nigerians were tired of the fuel subsidy.
Ẹ̀yin ẹ wo dídádúró tá a dá owó subsidy dúró, ẹ rí i pé àwọn ọmọ Nàìjíríà gan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba nítorí pé ó ti sú wọn.
I'm the one telling you, they were tired of the fuel subsidy. And they are prepared, they say yes, so long as we have fuel to buy, it doesn't matter the amount.
Ọ̀rọ̀ subsidy ti sú wọn, torí ẹ̀ náà ṣe fọwọ́ sí pé kí ìjọba yọ. Wọ́n sì ti gbáradì, wọ́n ti ṣetán láti ra epo níye iyekíye tí wọ́n bá ń tà á níwọ̀n ìgbà tí wọ́n bá ti ń repo rà.
So long as government can also think of how to bring up policies that will reduce the suffering that people are passing through.
Níwọ̀n ìgbà tí ìjọba náà sì ti ń gbèrò, tí wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ tí ó máa jẹ́ kí ara dẹ àwọn aráàlú lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ subsidy
I know a lot of things are in the offing. I will not say that, but I know that even the issue of salaries and wages will have to be reviewed in order to make sure that Nigerians have a living wage.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ìjọba ti gbé sórí iná tá à ń sè lọ́wọ́ tí ó ti jìnnà, ṣùgbọ́n ìkànnú ẹ̀ ní ti owó oṣù àwọn òṣìṣẹ́ tí ìjọba Tinubu sì ti gbà tán, ti fọwọ́ sí wípé àwọn ńlá ti tún tún ọ̀rọ̀ sọ lórí ẹ̀ o, káwọn fi owó lé owó oṣù òṣìṣẹ́. Eléyìí ó sì tún jẹ́ kí ara tu àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ òun náà lẹ ti gbọ́ òun o lẹ́nu Godswill Akpabio fúnra rẹ̀, yẹn olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà tó ní kẹ́ lọ ní sùúrù. Ṣùgbọ́n nínú gbogbo rògbòdìyàn àti hílàhílo tí ń lọ lọ́wọ́ ìbẹ́ẹ̀ láti rí àwọn gómìnà ìpínlẹ̀ kan tí wọ́n ti ń ṣe bẹbẹ, tí wọ́n ń dábí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òjò, tí wọ́n ti kówó lé orí àwọn mọ́tò ìrìnnà fún àwọn ọmọ ìpínlẹ̀ wọn. Dr. Diri lẹ̀ ń wò yìí ti ìpínlẹ̀ Bayelsa, inú wa dùn. Wọ́n ní àwọn náà ní palliatives fún àwọn ọmọ ìpínlẹ̀ àwọn. Àwọn ò ní dúró di eléyìí tíjọba àpapọ̀ fẹ́ ṣe, àwọn ó tètè múṣẹ́ yá. Ilé ẹ̀yàn ọmọ Nàìjíríà rere tòótọ́, ẹ̀hún náà lẹ́ti gbọ́ yẹn o. Ó ṣe kàyéfì, ó yà mí lẹ́nu fún Akpabio. Eléyìí tí Báyọ̀ Ọ̀nànúgà tiẹ̀ sọ òun kò fi gbogbo ara wọ̀ mí létí, ṣùgbọ́n tí Akpabio yẹn, olórí Ilé Ìgbìmọ̀ Asòfin Àgbà, tó ń ṣe bí ẹni wípé òun ló ń lè ní òun ló ń lọ́la, wípé ọ̀rọ̀ Nàìjíríà ò tiẹ̀ jọ òun lójú, tó ń ṣe bí ẹni pé òun ò mọ tó ń ṣẹlẹ̀ nígbà tí jẹ́ pé wọ́n ti ń pínwó láàrin ara wọn. Kété tán débẹ̀ ń tán bá lọ, wọ́n ti tètè ya gbájúmọ́ ìyẹn owó pínpín. 70 billion kan ti lọ báyìí, àtúnwòye tí ó tún lọ. Àwọn ará bíi ó ga o. Bàbá wa Tinubu, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ rèé o, àwọn ò mọ̀ ké gbàjarè fún yín. Àwọn gangan ní kúnlókò ẹ̀pà tó ń kó nǹkan èrè Nàìjíríà jẹ, tó ń kó jẹ yọ̀mùwọ̀mùwọ̀mùwọ̀mù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí nǹkan ṣe sí bí àwọn Ilé Ìgbìmọ̀ Asòfin bó ṣe ń bu owó fúnra wọn tí ò sì sí ẹni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kí ló dé? Kí ló dé gan-an? Ah, tó ń sọ̀rọ̀ jàùjàù pé ká nínú gbogbo báwọn èèyàn ṣe ń bínú tó yìí ni wọ́n ń sọ̀rọ̀ pé ìjọba ó ṣe é kinní kan kinní kan. Ẹ mo sì jẹ́rìí àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí fún ní èsì tó tọ́ àtèsì tí ó yẹ, torí ẹni tẹ́bi bá ń pa tẹ́ ẹ tún ń bá òun tẹ́ ẹ tún ṣe bá ń bá sọ̀rọ̀, yóò kọjú sí yín. Ìjà ni yóò gbé kojú yín, kojú bá ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Palliatives ìjọba, ẹ kàn lè déédéé yọ subsidy. Bó ṣe yá yín láti yọ subsidy náà ló yẹ kó yá yín láti tètè mú nǹkan tí ó máa yé rọrùn fáwọn èèyàn. Ó yá yín láti yọ subsidy, bẹ́ẹ̀ náà ló yẹ kó ṣe yá yín láti tètè mú nǹkan rọrùn fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. A sì dúpẹ́ lọ́wọ́ Governor Diri ní Bayelsa, ẹ̀yin ti ṣe bẹ́bẹ́. Ọ̀rọ̀ tá à ń sọ rèé lórí ìkànnì yìí wípé ẹ má jẹ́ á kàn mọ́ pariwo lórí asán, ẹ má jẹ́ á kàn mọ́ ranjú mọ́ bàbá wa Tinubu nìkan, ẹ jẹ́ á ranjú mọ́ àwọn gómìnà náà. Gómìnà kan rèé tí ó dúró de palliatives federal government o, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èèyàn ẹ̀ dáadáa. Àwọn èèyàn ń dúró de tèkó wípé ó yẹ kéèkó náà ti kó bọ́ọ̀sì, kó àwọn mọ́tò jáde rẹpẹtẹ tó fún máa ran àwọn èèyàn lọ́wọ́. Ẹwà àwọn èèyàn bá ṣe ń rìn ní Computer Village. Mo sì mọ̀ pé Computer Village nìkan kọ́ náà ti ń rìn báwọn.
Káàkiri làwọn èèyàn ń rìn. Kí ló dé láti lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ gan? Ó wá dogun, ó dọ̀tẹ̀, ó di wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa ṣe. Owó ń bẹ lápò ìjọba, owó wà lọ́wọ́ yín. Kí ló ń dá Èkó dúró? Bẹ́ẹ̀ ni, kí ló ń dá ìpínlẹ̀ Èkó dúró? Kí ló ń dá Ọ̀ṣun náà dúró àti gbogbo àwọn ìpínlẹ̀ yòókù náà, àtòǹdó, àtọ̀yọ́? Kí ló ń dá yín dúró tẹ́yìn náà tètè kó palliatives jáde? A dẹ̀ ti gbọ́ wọn ní owó allocation tẹ́ gbà báyìí, wọ́n lówó tabua ni, owó tó níké wọ́n lòun lẹ́gbà l'allocation. Ẹ sì dákẹ́, ẹ̀ ń wòran lẹ́yìn gómìnà yìí. Kí ló dé gan-an? Ẹ̀yin gómìnà, ìkà nìyí o, ìkà lẹ́yìn gómìnà yìí. Ẹ bá yẹn yín náà sípò ni. Kí ló dé? Àgbàmọ́ o, bá a bá ṣe ń pariwo lé Tinubu lórí láàmú, pariwo lẹ́yìn náà lórí ìkànnù báyìí tó ti ṣe ní ìpínlẹ̀ rẹ̀ Èkó. Sanwó-Olú, à ń retí tó ṣe o. O kàn lè mọ̀ wò báyìí o. Wọ́n gbé ọ síbẹ̀, wọ́n yàn ọ́ síbẹ̀ láti ṣe bẹbẹ ni o. Ó lè mọ̀ wo, fi Tinubu lẹ̀. Tinubu ti wà ń federal, ìwọ ṣe ń tó fẹ́ ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Kí ló dé tẹ́ mọ̀ wọ àwọn èèyàn ràn? Àwa náà sáà ń rí bó ṣe ń lọ káàkiri àgbáyé. Tán bá ti ṣòfin kékeré kan báyìí, kí a ó ti múlẹ̀, Nàìjíríà náà lẹ́ẹ̀mọ́ fi wọ́lẹ̀. Ó sì ya yín lára láti yọ subsidy, ṣùgbọ́n ẹ wá ń fi ọ̀rọ̀ ebi ń pa àwọn èèyàn. Tẹ́ ẹ bá ti fẹ́ káwọn èèyàn kan dojú ìjà kọ yín ẹ̀hẹ́, torí wọ́n ní bá a bá sún ni kò gírí, bá a bá sún, wọ́n ní bá a bá sún àgbò kan ògiri, yóò kọjú sí yàn o. Bẹ́ẹ̀ ni, yóò kọjú sí yàn tí ó mú jà wá gan. Ẹ ti ń sún àwọn ọmọ Nàìjíríà kò gírí. A dẹ̀ ń sọ, à ń sọ, ẹlẹ́ẹ̀mọ ẹlẹ́ẹ̀gbówe, à ń pàrokò ẹlẹ́ẹ̀gbọ́. Ṣé irú àsìkò yìí ló wá yẹ kí irú Ọ̀nànúgà yẹn mọ jáde kó mọ sọ ohun tó ń sọ yẹn, tí ò mọ bó ṣe ń pẹ̀tù sáwọn èèyàn lọ́kàn? Bẹ́ẹ̀ náà ni Akpabio náà jáde lẹ́yìn ìgbà tẹ́ ti kówó tiyín, tẹ́ ti ẹ̀ ń gba hardship allowance, furniture allowance, tẹ́ fẹ́ lẹ́fẹ́ fi tún fọ́ni. Àga burú wo lẹ̀ ń tún ṣe? Àbá àga wèrè wo tẹ́ ẹ̀ ní jókòó lé pẹ́ tẹ́ ń tún ṣe ní 70 billion? Ah, àtẹ̀ ń sọ, à ń sọ, ẹni ẹlẹ́ẹ̀mọ ẹ mọ bó ṣe jẹ́. Kí ló dé? Ẹ tètè wá wọ̀rọ̀ kẹ̀kẹ́ fi ṣàdá. Tinubu, bàbá Tinubu, ẹ wá wọ̀rọ̀ kẹ̀kẹ́ fi ṣàdá, ẹ wá wọ̀rọ̀ kẹ̀kẹ́ fi ṣàdá o. Ó ti sú àwọn ọmọ Nàìjíríà, ó ti sú àwọn èèyàn. Kí ló dé? A mọ̀ wípé kó lè dáa náà ní gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, ṣùgbọ́n bó ṣe bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ òun náà, ẹ mọ́kàn dà wọ́n nù, ẹ mọ́kàn palliative, ẹ tètè ṣètò, ẹ tètè ṣe. Ó àsìdè hàn tí ní o, àsìdè hàn tí ní orú mẹ́mi gan bí n ṣe ń sọ, bí mo ṣe ń sọ̀rọ̀, ó kàn lára. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ tètè bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí kí inú àwọn ọmọ Nàìjíríà dùn, káfẹ́fẹ́ tiẹ̀ fẹ́ sí wọn, kó ní kálukú ṣe nírọ̀wọ́rọ̀, kó ní kálukú ṣiṣẹ́ ẹ̀ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ sì mọ́ gbàgbé àwọn òṣìṣẹ́ náà àtàwọn tí yóò sí òṣìṣẹ́ lábẹ́ yín. Ẹ bá wa rántí gbogbo wọn. Nàìjíríà ó dáa o. Àfìrè pàdé. Ẹ bá ń kọ èròǹgbà tí yín sábẹ́ ẹ̀bẹ̀, ẹ bá ń fi ránṣẹ́, ká fi ránṣẹ́ sí Akpabio àtọ̀nánúgà. Bẹ́ẹ̀ ni àtàwọn aṣòfin yẹn, àwọn aṣòfin yẹn gangan, àtàwọn governors, gbogbo yín la máa máa pariwo ń sìn. Kì í ṣe Tinubu nìkan, kì í ṣe president nìkan, àtẹ̀yìn alága àbílẹ̀, gbogbo yín pátápátá lẹ́ẹ̀foríko. Ẹ bá ń fi ránṣẹ́ sáwọn èèyàn kan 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 wò ó, kájọ fọ̀rọ̀ wérọ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà ó dáa. Á fi rè pàdé. Inú ń bí mi. Ó dàbọ̀. Ẹ má bínú, ó dàbọ̀.